Àjọyọ̀ náà ni a ṣì wà. A dúpẹ́ lọ́wọ́ ọmọdé àti àgbà tó ń bá wa lọ, pàápàá jùlọ gbogbo èyí tí ẹ máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ètò. Gbogbo nǹkan tí ẹ̀ ń kọ sí wa náà ní àkókò kà.
Gbogbo ẹ̀ la kúkú rí.
A dúpẹ́ lọ́wọ́ yìí, àmọ́ ṣá, ẹ má tí ì sinmi o.
Ẹ ṣé. Ah.
Ẹ jẹ́ kí a jọ máa rò ó ní gbogbo ìgbà nítorí pé a ò lè sinmi.
Orílẹ̀-èdè Nàìjíríà kúkú
Ẹ jẹ́ kí a lọ sílùú òkèèrè ká wá mú wá sílé. Nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí, òun náà ní ti arákùnrin kan, nítorí pé ó dùn mí jọjọ. Adúláwọ̀ báyìí náà ni wáyé mọ̀ pé gbogbo àwọn adúláwọ̀ tá a bá rí nílùú òkè bíi United Kingdom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilẹ̀ adúláwọ̀ náà ni wọ́n ti ṣẹ̀wá kó tó pé bàbá bàbá wọn bí wọn síbẹ̀. Ẹlòmíràn gan dẹ̀kẹ̀rẹ́ kò mọ̀nà lé mọ́, ó sì gbà kámú láti pé ìmọ̀ máa gbé ìlú yìí.
Ọmọ Nàìjíríà gan gba kámú sàn.
Pé kí a máa fara dà á lọ.
Á dúró sàn.
Àmọ́ ohun tó dùn mí jù nínú eléyìí ni wípé arákùnrin yìí adúláwọ̀ ni, Black America náà nìyà á fẹ́ pé, àmọ́ mi mọ̀ bí tí ó ti ṣẹ̀ wá. Àwọn ọlọ́pàá Minia yìí, wọ́n mú arákùnrin yìí, wọ́n mú mọ́lẹ̀, wọ́n fi ẹsẹ̀ dé mọ́lẹ̀, wọ́n sì dé mọ́lẹ̀, dé ń pariwo pé à inú ti ń ta wọn, ọ̀nà fún ń dùn wọn. Bó ti ń pariwo tó, wọ́n sì dé mọ́lẹ̀ títí ó fi kú láì ṣe ọmọ adìyẹ, èèyàn bíi titi yín.
Tẹ́mi fi bọ́.
Èmi tí mo ṣe wò ó, àwọn èèyàn funfun ni wọ́n, àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní gbé èyí tí a mọ̀ sí ẹ̀rọ abánisọ̀rọ̀, fóònù. Wọ́n gbé wọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo fọ́nrán yìí kí wọ́n fi ń bá àwọn ọlọ́pàá yìí sọ̀rọ̀.
Wọ́n ká fọ́nrán yẹn sílẹ̀.
Wọn ò dáhùn àgbà tí ẹ̀mí bọ́ lára rẹ̀. Ọmọ tí ìyá bí bó ti ẹ̀ fọ̀já àrán pọ̀n, nítorí pé ń bàyà máa ń lo ọ̀já àrán àti tìgbàlódé bọ́ lóòótọ́ o.
Wọ́n lọ
Àmọ́ ń bẹ̀ wọ́n máa lo káríà.
Wọ́n lò káríà.
Ọmọ tí ìyá bí tó pariwo Tó fi káríà gbé, ká wá sọ wípé ọlọ́pàá kọ́kọ́ mú mọ́lẹ̀, ó sì pa bẹ́ẹ̀.
tó fi káríà gbé. Ó sì pa tú ẹ́.
Wọ́n pariwo títí àgbà tẹ̀mí ń bọ́ lára arákùnrin èèyàn dúdú ni. Ṣé a fẹ́ sọ wípé racism lélẹ́yìí ni? Ẹlẹ́yàmẹ̀yà nítorí pé ó jẹ́ aláwọ̀ dúdú La fi wò pé wọ́n lè pa lọ́nà tó gbà pa yẹn, nítorí bó ṣe pariwo tó àgbà tó kú lọ́n tó wá lọ pé àwọn ilé ìwòsàn ambulance láti wá gbé arákùnrin yìí lọ, nítorí tá a bá wo fọ́nrán yìí dáadáa, wọn ẹ̀mí wò ní wò pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni eléyìí, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe.
Aláwọ̀ dúdú ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ní Tèmítáyọ̀. Sórí tabaníkà wò dáadáa, ṣe rí ní ilẹ̀ adúláwọ̀, tó bá jẹ́ pé wọ́n gbé wa ṣépè ní lóòótọ́, èpè tó ń já wa, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ já, ó gbọ́dọ̀ kúrò.
Àmì o, àmì o, Kúrò.
Tèmítáyọ̀, sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ní agbègbè Minia, táwọn èèyàn tó jẹ́ ọlọ́pàá agbègbè Minia ṣe, ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́pàá bẹ̀. Wọ́n sì ń ṣe ìlú.
Bó tilẹ̀ jẹ́ wípé ìlú ń ní òfin, wọ́n ṣe lófin tó, ṣùgbọ́n ìkórìíra aláwọ̀ èèyàn dúdú táwọn eléèbó ń pè ní racism, ó ti gbogbo nínú ọkàn ẹlòmíì nínú wọn.
Aláwọ̀ dúdú.
Má wá jẹ́ kó yà ọ́ lẹ́nu. Sórí ntẹ̀mí rí gẹ́gẹ́ bí ohun tó jẹ́ bí ìwà burúkú, ohun tó bí ìwà burúkú táwọn ará bí ń wù yìí, tọ́pẹ̀rẹ̀ wọn ní aláwọ̀ funfun léyìí tí wọ́n ń wù yìí, ó jẹ́ ìwà tó burúkú jọjọ. Tí ká ní wípé àwa tó jẹ́ aláwọ̀ dúdú, a ní ìgbàgbọ́ nínú ara wa, ká ní ìgbàgbọ́ nínú ohun tá a lè ṣe, ká ní ìgbàgbọ́ nínú ìdàgbàsókè.
Kí la wọ́n wá kiri?
Tá a bá tiẹ̀ wà ń bẹ̀, tí wọ́n bá wu ìwà burúkú sí ọmọ dúdú kankan, á kojú oró sí wọn, á lo òfin fi bá wọn jà.
Ìjà sí wọn,
Òun ló máa mú mi sọ wípé ipò wo gan ni orílẹ̀-èdè Nàìjíríà dúró sí ní orílẹ̀ Áfíríkà? Orílẹ̀-èdè Nàìjíríà yẹ kó jẹ́ orílẹ̀-èdè kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe dúró ní àwùjọ àgbáyé. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe dúró láti máa dá sí àwọn ọ̀rọ̀, àwọn ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tó bá ní ṣe pẹ̀lú àwọn aláwọ̀ dúdú.
Nítorí kò pa dandan pé kó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lárákùnrin yìí jẹ́. Aláwọ̀ dúdú láwọ̀ dúdú náà yóò máa jẹ́ pátápátá, nítorí tá a bá tọpinpin wọn dáadáa, èmi gan jẹ́ Yorùbá, èmi ò lè jẹ́ pé Kẹ́nyà ló ti wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nílẹ̀ adúláwọ̀. Àwọn nǹkan tí wọ́n ṣe yìí, ó burúkú jáì, nítorí aláwọ̀ funfun ẹgbẹ́ wọn gan sọ wípé ó ń bá wọn sọ̀rọ̀.
Ó ń bá wọn wí. Àwọn tí wọ́n rí èèyàn aláwọ̀ dúdú gẹ́gẹ́ bí nǹkan kan náà ni wá, ẹ̀jẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ náà ní ń bẹ lọ́rùn èmi náà.
Ìjọ kí la fi yàtọ̀? Ṣìbí àwọ̀ náà ló yàtọ̀.
Àwọ̀ ló yàtọ̀, ṣùgbọ́n Ọlọ́run wá kẹ́ àwa aláwọ̀ dúdú. Ọlọ́run kẹ́ wa ní àkọ́mọ́ ní ọpọlọ ìgbẹ́ńbẹ́. Ṣebí lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí náà ni wọ́n ti ń sọ wípé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí ni ló léwájú àwọn tí wọ́n pè lo oògùn eléyìí tí wọ́n náà fi kojú àrùn coronavirus, ìyún remdesivir.
A sì dá tó.
Tèmítáyọ̀, ká ní àwọn tó jẹ́ olórí ní orílẹ̀-èdè adúláwọ̀, nílẹ̀ adúláwọ̀, tó bá jẹ́ wípé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n sì ní òye tó kúnná tó, Wọ́n á rí wípé ó yẹ káwọn ti tún ilé kọ́ ti kílé ti tò láti bí ọdún gbọ́nràn. Ń fi orílẹ̀-èdè kan ṣàpẹẹrẹ, orílẹ̀-èdè Uganda, ẹni tó jẹ́ ààrẹ lé wọn lórí, ó ti ń lo ọdún 36 lọ báyìí.
Tí ò fẹ́ kúrò ńbẹ̀.
Tí ò fẹ́ kúrò lórí àlééfà. Kí ló dé? Ṣàfiṣe ni wá ní lórí ní ilẹ̀ adúláwọ̀.
Bàjá báfa báfa báfa. Àjẹtọ́ yìí náà ní ṣé lójú kòkòrò náà ní.
Àjẹtán ni. Ṣe bóun náà ló ń kó wa, ló sọ wá sínú òkùnkùn. Akọ̀ròpá alájú ni inú òkùnkùn la ṣì wà. Ṣé ráwọn àwọn èyìnbó aláwọ̀ funfun yìí, a nílò láti jẹ́ kí wọ́n máa rí wípé nǹkan rí wà nínú àwa aláwọ̀ dúdú. Inú sì ń bí àwọn kọ̀ọ̀kan nínú wọn wípé báwo làwọn tí wọ́n dúdú yìí ṣe máa nírú ọpọlọ báyìí, báwo làwọn tó dúdú yìí ṣe máa ṣe nǹkan rí báyìí.
Dúdú ò sì ní í ṣe àwọn oníṣe.
Kò ní ṣe kò ní ṣe Ọlọ́run ló fún wa lọ́pọlọ.
Ṣé bó náà ló fún gbogbo wa náà lọ́pọlọ.
Ohun tí wọn ò fẹ́ gbà nìyẹn. Káwá ní wípé àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe tóbi tó, tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè tó wà ní ilẹ̀ adúláwọ̀.
Giant of Africa.
Ká ní wípé a ti ṣe àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣe jẹ́ ní àwùjọ àgbáyé ni, àwọn ìwà báyìí tó ṣe ń jẹyọ ní àwọn orílẹ̀-èdè àgbáyé yòókù. Tá a bá fi ọ̀rọ̀ ẹkọ́nọ́mì wa lásán wípé a fẹ́ kí gbogbo yín wọlé wá sórílẹ̀-èdè Nàìjíríà mọ́, kódà tá a bá sọ wípé ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, tá a dẹ̀ mọ̀ wípé àwọn orílẹ̀-èdè tó kù wọ́n á tẹ̀lé wa torí ipò tá a wà.
Sí ọ.
Ó ṣeé ṣe, ṣùgbọ́n torí pé a ti sọ iyì wa nù, a ti sọ ipò wa nù.
Ipò tẹ́ wà ní kíni? Ṣé títa ààrẹ wa tá a tì ní ti Fúlàní herdsmen bí?
Àìsọ̀rọ̀.
Tí wọ́n pa àwọn èèyàn káàkiri tí ààrẹ ò tí Díọlá.
Ààrẹ ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀.
Wọ́n fẹ́ sọ wípé ó fẹ́ pàṣẹ. Tó tẹ̀ máa ń dùn mí jù ní wípé lótìtọ́ láa dúdú a sì nọ́gbọ́n, àmọ́ ṣá a ṣì gọ̀. Ìdí tí mo sọ pé àgọ́ ni wípé tá a bá ti rí àwọn aláwọ̀ funfun, máa ń wò wípé ẹ̀gbọ́n wa ni wọ́n jẹ́. A máa wò wípé wọ́n ti ní ọ̀làjú jù wá lọ, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé a ní táwọn aláwọ̀ funfun tí wọn kò ní. Ṣé tewé àtegbò la fẹ́ sọ? Bórí bá fọ́ ẹ bá bọ́ sínú igbó, bá jáwé àtegbò, kódà lọ́wọ́ kan lọ́wọ́ ara rẹ̀ máa le gírígírí.
Tèmítáyọ̀.
Àmọ́ wọ́n ti fún wa ní ṣọ́ọ̀kì paracetamol, gbogbo ẹ̀ náà lọ́wọ́ ti pòpọ̀ fún wa, wọ́n ní ká máa gbé mi.
Kí o kú ní sọ̀rọ̀ tán, jẹ́ kí wọ́n á sọ ilé ìpamọ́ ìyìn fi yọ wọ́n o láwọn orílẹ̀-èdè àgbáyé yòókù. Ṣe bí ọ̀rọ̀ coronavirus la ṣe ń bájà báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ a ní lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ní àrùn coronavirus tó jẹ́ wípé wọ́n ti fi àgbo àti tewétegbò wa, wọ́n ti fi ṣe kí ni, wọ́n ti fi kojú ẹ̀, tí kò sì jẹyọ débi wípé wọ́n láwọn lọ sí ibi tí wọ́n pè ní gbàgede, ibi tí wọ́n ti ń wo àwọn tó bá ní àrùn coronavirus. Kí wá lóde tí àwa tá a jẹ́ ọmọ adúláwọ̀ tá a dúdú, tó yẹ pé ìdátọ́lọ̀ ń dá wa ni pé ká jẹ́ èèyàn dúdú, tá a sì ń ṣe ohun tó dáa, tá a sì lè lo àwọn nǹkan tó jẹ́ dúdú tiwa láti fi ṣe ohun tó dáa fún àwọn, láti ṣe ọmọ aráyé lóore.
Ǹjẹ́ tí ilẹ̀ adúláwọ̀ bá dáa bóyá kó ṣe dáa, torí bóyá kó ṣe rí, kí la fẹ́ lọ ṣe ní ìlú òkèrè?
Kí là ń bá ká?
Nítorí pé ẹnu tá a ṣe ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, epo wa lọ́pọ̀lọpọ̀ wọn ń lò. Epo wa yìí tó wá di pé ó ti já wálẹ̀ lọ́jà, ó ti di pé wọ́n ń rà á ní iye tó yẹ kí wọ́n rà á mọ́.
Ó ti di pọ̀ńtọ̀.
Ẹjọ́, ṣé epo nìkan la ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́ọ́nì la ní tá à múlò, àmọ́ owó epo yìí, owó epo rọ̀bì, ó wọ̀ wá lójú.
Tèmítáyọ̀, ká má lẹ̀ sọ̀rọ̀.
Ẹni tó tún ẹ̀ wá dùn mí jù, ẹ má bínú. A wàá gbépo lórílẹ̀‐èdè wa, a ní pé à ń gbé lọ sílùú òkèèrè láti máa lọ refine. Ẹjọ́, wọ́n gbọ́n jù wá lọ, wọ́n ti yọ gbogbo èyí tó jẹ́ pàtàkì pàtàkì ńbẹ̀, wọ́n tún wá tún tà fún wa.
Tèmítáyọ̀, ká má fi ojú òkú ọ̀rọ̀
Àwọn àrà lówó tó wọ́n ń bí. Ẹ wò ó, ká má dé àbàrà, ń ká mi lára ni.
Pé mo jẹ́ èèyàn dúdú kò sọ wípé mi ò mo jẹ́ ẹni yẹpẹrẹ níwájú ẹni tí ó jẹ́ èèyàn funfun.
Funfun yóò dáa fún yín tó pọ̀.
Ọlọ́run tó dá ọ ló dá mi.
Bẹ́ẹ̀ ni o.
Mi ì fẹ́ mọrú ọpọlọ tó o ní tèmi gan ò lè ní. Mi ì fẹ́ mọrú ọ̀rọ̀ tó o fẹ́ sọ tèmi gan ò lè sọ.
Bẹ́ẹ̀ ni.
Irú ìwà wo ló fẹ́ wù tèmi gan ò lè wù?
Léwò.
Níwà dáadáa ni ò tí ń ṣèwà mọ̀nàfíkì, ìwà wọ́nranwọ̀nran. Irú ìwà tí àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá Minia, ti police department ti Minia tó wù yìí, ìwà tó bani lójú jẹ́ ni.
Láìsọ ọmọ ìdìyẹ a sì pa èèyàn orúnkún ẹsẹ̀ fipá mọ́ ènìyàn.
Ìwà tó lè dá ogun lẹ̀, ìwà tó lè dá ogun lẹ̀ nínú ìlú ni. Ṣùgbọ́n inú mi dùn sí ìgbésẹ̀ ilé tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti gbé.
Àwọn ọ̀dọ́.
Àmọ́ ṣé wọ́n dá àwọn arákùnrin yìí dúró lẹ́nu iṣẹ́ ṣó tó lọ́tọ̀? Wọ́n gbọ́dọ̀ fìyà tó tọ́ jẹ wọ́n.
Ṣé ó lè dá ẹ̀mí tó ti sọnù, ṣé ó lè dá padà nítorí pé agbófinró ni wọ́n? Kò tí nǹkan tó tẹ̀ dùn mí jù nínú fọ́nrán yìí ni pé kò tí ì ká wọn lára kíyàn fi orúnkún ẹsẹ̀ mú ọ̀nà fún arákùnrin ẹlẹgbẹ́ rẹ̀ mọ́lẹ̀, kó sì kú tú ẹ́ bí ẹ̀jẹ̀ lásán lásán, wọ́n kàn gbé.
Èyí tó bá yẹ kó gba ẹjọ́ kú nu wọn, Tèmítáyọ̀, kó gba ẹjọ́ kú, torí pé kí ni ẹni bá pani nípa idà, ipa idà náà ló fi pa.
Idà náà rẹ̀ á fi pa.
Ló bá tán.
Ló ṣe fi ní kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni bá pani nípa idà, ipa idà náà ni wọ́n fi pa. Ẹsẹ̀ wọn gbé àá.
Orúnkún ẹsẹ̀.
Orúnkún lé ọrùn olúwo nílé mi gògóńgò. Bó ṣe báyìí gan yìí.
Èmi tẹ́ bá tiẹ̀ wo fọ́nrán òun dáadáa, ẹ mọ̀ pé wọ́n dìídì wọ́n fẹ́ pa á ni.
Ìwà tó mọ̀ọ́mọ̀ ni torí wípé kí ló jẹ́ èèyàn dúdú.
lójú gbangba, Lójú gbangba kí kò pa ọmọ ènìyàn lójú gbangba. Ká ní kó tẹ̀ gbé lọ sílé ẹjọ́, ṣe bá a máa rí àwọn agbẹjọ́rò tí wọn yóò jọ máa jọ sọ pé ó jẹ̀bi, kò jẹ̀bi, ó jẹ̀bi o, ó jàre o, àmọ́.
Irú ẹ̀ṣẹ̀ wo ló bá tiẹ̀ lè wù tó lè ṣẹ̀? Ilé ẹjọ́ wà bẹ́ẹ̀. Ṣe bọ́ ti mú un, ẹ gbé lọ ilé ẹjọ́.
Wọ́n sì ti tó fi kú báyìí, ọwọ́ ẹ̀ sì wà lẹ́yìn báyìí.
Ọwọ́ ẹ̀ sì wà lẹ́yìn tí ì ṣe pé bóyá a bá sọ pé bóyá ó fẹ́ jábọ̀ gbà.
Tó fi kú. Láì ṣe dìé. Lọ́n ṣàánú wa. Kókó ìṣẹ́jọ́ yín, gbogbo àwọn ilẹ̀ adúláwọ̀ náà tí wọ́n ṣe kọ́ tó yẹ kó ṣe tẹni wọn àlùmọ́ọ́nì lẹ̀ tẹ́rù kọ̀ọ̀kan fi ṣe tẹ́kọ̀ jẹ́ kó máa lò wá nílòkulò ìlú ẹrú.
Wàhálà bí ni o. Ṣé báwọn ṣe Àwọn kan lọ̀rọ̀ sí ẹ̀dá.
Ọlọ́run yóò rẹ̀ jọ́dá.
Àwọn kan lọ̀rọ̀ sí ẹ̀dá.
Ọlọ́run yóò rẹ̀ jọ́dá kọ́ lọ́n ṣàánú wa.
Ọlọ́run wà, Ọlọ́run rí gbogbo wọn.
Ẹ jẹ́ ká tún mọ orí Amẹ́ríkà náà ní aṣọ wa. Ẹni tá ó sì máa sọ̀rọ̀ nípa rẹ̀ báyìí náà ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí a mọ̀ sí Donald Trump, fún ìgbésẹ̀ tí wọ́n gbé látàrí iléeṣẹ́ agbọ́rọ̀sáfẹ́fẹ́ social media company tí a mọ̀ sí Twitter, tí wọ́n máa ń lo ohun tí a mọ̀ sí àmì ìdánimọ̀ aláṣà.
Abẹ́yẹfò.
Ẹ̀hẹ̀, abẹ́yẹfò, ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀. Wọ́n fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ síbẹ̀ tó jẹ́ pé àwọn iléeṣẹ́ yìí wọ́n wò pé dà pé ó kù díẹ̀ káàtó, wọ́n sì yan fọ́nrán náà kúrò tẹ́lẹ̀, sì mú kí ààrẹ bínú pé wọn yóò fagilé wọn bí wọ́n bá tiẹ̀ tó ń bọ̀ wá ṣọ́ra ṣe dáadáa.
Wọ́n yàn.
Gbogbo ohun tá à ń pè ní social media pátápátá lórílẹ̀‐èdè bẹ́ẹ̀ á yọ kúrò, àti Facebook ní àti gbogbo ẹ̀ á yọ. Ààrẹ sì jẹ́ kó máa di mímọ̀ wípé nǹkan tí wọ́n ṣe yìí, wọn ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa rí bí sọ̀rọ̀ wọn síta, wọ́n ń dìnà de voice.
Ẹ ṣe mọ̀ pé orílẹ̀-èdè Amẹ́ríkà jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ wípé wọ́n nígbàgbọ́ nínú ohun tí à ń pè ní Freedom of Information Bill. Wọ́n nígbàgbọ́ nínú kí àwọn èèyàn lè sọ ọ̀rọ̀ inú Yálà bóyá o fẹ́ sọ lórí ẹ̀rọ ayélujára ni o, yálà o fẹ́ sọ ní korojúkorojú ni o, wọ́n ní ìgbàgbọ́ nínú wípé sọ̀rọ̀, fi ẹ̀hónú rẹ, fi ẹ̀hónú hàn gẹ́gẹ́ bí òfin ti ṣe làálẹ̀.
ọ̀rọ̀ ọkàn wọn.
Sọ̀rọ̀, má sọ ní sọ wípé bóyá o máa ní láti ní o fẹ́ pẹ́rọ̀ sọ sọ bó bá ṣe rí lọ́kàn ẹ.
Wọ́n fẹ́ máa pẹ́ náà.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ló nìyẹn, àmọ́ ní orílẹ̀-èdè tí wọ́n ń bì kò rí bẹ́ẹ̀. But ṣùgbọ́n nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́ báyìí ni pé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tí Donald Trump tó fi fún ní ohun tí wọ́n pè ní strike, ó jẹ́ àwọn tó jẹ́ aláṣà àti alákòóso iléeṣẹ́ ìkànnì abẹ́yẹfò ti Twitter, Ohun tí wọ́n rò ní wípé ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ ẹ̀, wọ́n wò wípé ó fẹ́ sapá kan jàmọ́ bí kó fẹ́ náwọn nǹkan kan tó ṣeé ṣe kó jẹ́ wípé ó lè dá bí ọ̀tẹ̀, wàhálà, ó fẹ́ dá sílẹ̀.
Twitter. Ó Wọ́n sì wá ń ṣe ohun tá a mọ̀ sí control, regulation, wọ́n sì regulate ẹ̀.
Wọ́n wípé ẹja- àwọn ṣe Regulation ni, ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà rò wípé
Àbùkù leléyìí o.
Àbùkù ní sí ẹni tó jẹ́ láwọn tí wọ́n nígbàgbọ́ wípé ààrẹ tó bá ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ gbogbo àgbáyé ni. Òun tóun wá jẹ́ odidi ààrẹ orílẹ̀-èdè àgbáyé ní ìgbà àkọ́kọ́ ẹ̀ wá rẹ́ lómi ìṣe sí, ó wá jẹ́ òun
ni wọ́n ṣe sí.
Ààrẹ wò wípé wọ́n tàbùkù òun ni.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ni wọ́n nígbà tí a yẹ ọ̀rọ̀ yìí wò, àwọn kan ń wò níra tiwọn wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kò sọ̀rọ̀ ṣá. Àwọn ọ̀rọ̀ míì kan tí wọ́n máa ń kọ sórí Twitter, ìgbà míì kan tí wọ́n á bẹ̀bẹ̀ pé bí kí wọ́n fẹ́ ohun tá a mọ̀ sí backup, wọ́n fẹ́ gbè lẹ́yìn wípé bẹ́ẹ̀ kọ́, báyìí ni nǹkan tí mo rò rèé tí mo fi kọ̀ǹkan báyìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa rí pé ààrẹ Donald Trump máa ń lo ohun tí a mọ̀ sí Twitter dáadáa, a máa lò ó dáadáa.
Ṣe bá ààrẹ tí ó ń ṣiṣẹ́ nìyẹn. A mọ àwọn ààrẹ kan, àwọn ààrẹ ní ìlú aríremáṣe, a mọ̀ wọn tó jẹ́ wípé fún odi àwọn ọmọ orílẹ̀-èdè wọn ṣẹ̀ṣẹ̀ máa máa bẹ̀bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ààrẹ Ààrẹ bọ́tà.
Ẹ jẹ́ ká ààrẹ sọ̀rọ̀. Àmọ́ àwọn orílẹ̀-èdè kan nù tó jẹ́ pé ààrẹ ó ṣẹ̀ mọ́ bẹ̀bẹ̀ káàrẹ, àwọn orílẹ̀-èdè lọ́kọ̀ọ̀kan pariwo kó tó di pé ààrẹ bẹ̀rẹ̀, káàrẹ sọ̀rọ̀ ni lórílẹ̀-èdè adúláwọ̀ yìí, nílẹ̀ adúláwọ̀ yìí náà ni. Àmọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ tí ń ṣe ààrẹ Donald Trump, ọ̀kan gbòógì ni. Tí ààrẹ tó bá sọ wípé ààrẹ sọ̀rọ̀, ohun tó bá sọ ni kí wọ́n sọ kó yé ààrẹ wípé ààrẹ, ọ̀rọ̀ tẹ́ sọ ẹ̀ ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó. Àti ẹ̀ lè gbágo ẹ̀ gan ká sọ fún àwọn tó wà tó ń bá ṣiṣẹ́ pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, àìmọye ọ̀rọ̀ kò bá kúngbé tá à ń sọ tí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ àtàbí olùṣàkóso àwọn ẹ̀rọ tó wà lórí ẹ̀rọ ayélujára yìí, gẹ́gẹ́ bí àwọn míì ká má dárúkọ. Ṣùgbọ́n eléyìí tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, torí pé ààrẹ Donald Trump jẹ́ ọ̀kan gbòógì lẹ́ni tó sì lórúkọ, Òun ni ìkànnì àwọn tó jẹ́ alákòóso ti ìkànnì abẹ́yẹfò ti Twitter ṣe wò wípé ààrẹ Donald Trump, èyí tẹ́ ẹ sọ yìí, àwọn máa ṣe kíni, àwọn máa wọ́gi lé. Àmọ́ ààrẹ Donald Trump náà wá ṣe kíni, òun náà ṣe mú ká ààrẹ Donald Trump wò wípé èmi gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, tó sì jẹ́ wípé àwọn ọ̀rọ̀ eléyìí tí gbogbo àwọn iléeṣẹ́ yìí orílẹ̀-èdè Amẹ́ríkà níbẹ̀ òun náà ni wọ́n wà.
Bẹ́ẹ̀ ni.
Òun ni ààrẹ náà wá fẹ́ wò wípé èmi náà wà lo ipò àti agbára mi.
Ní.
Ààrẹ ni. Àmọ́ tó bá wá jẹ́ wípé torí wípé ààrẹ sọ ọ̀rọ̀ kò bá kùn gbé ni.
Èmi tiẹ̀ wò pé wọ́n lè pe
Tí ààrẹ ò bá ti tàpá sí òfin àti ìlànà láti fi gbé ọ̀rọ̀ jáde, kí ló dé tó ṣe máa ní
wọ́n lè Wọ́n tiẹ̀ lè pe àwọn òṣìṣẹ́ bẹ̀ pé nǹkan bá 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 nǹkan bá bá yìí o, ààrẹ o, nǹkan tẹ́ ẹ kọ yìí ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ kí ẹ dà pé ìgbésẹ̀ a fẹ́ gbé ìgbésẹ̀ báyìí báyìí lórí nǹkan tí ẹ kọ yìí o, kó tó ipa yọkọ̀ lórí Twitter. Ààrẹ má bínú, àmọ́ sọ́ta bá kò ní sí pé ọmọ kò bá ààrẹ sọ ní ọ̀nà tó yẹ kó gbà sọ. Èmi wo pé wọ́n lè ra sọ ní tùbínú bíi pé ààrẹ ẹ wò nídàkejì o, ṣé eléyìí ò ní dọ̀tẹ̀ sílẹ̀, ṣé eléyìí ò ní tún ní fa wàhálà, ṣé kò ní fogun abẹ́lé, láì ṣe pé bí àwọn fi ń bí ààrẹ nínú lọ́wọ́ kan.
Tí ààrẹ Donald Trump bá tiẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ kò bá kúngbé sí ẹnikẹ́ni, orí ẹ̀rọ ayélujára la pè é.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ lè sọ ẹ̀dùn ọkàn títí ẹ̀ bó bá ṣe rí lọ́kàn rẹ̀, ó lè sọ. Àwọn oríṣiríṣi èèyàn ṣáà ló ń lo torí pé ohun tí Twitter kàn ń ṣe, ìkànnì abẹ́yẹfò tí wọ́n ṣe ni wípé wọ́n rí wípé ààrẹ Donald Trump jẹ́ ọ̀kan gbòógì.
Wọ́n sì fi jẹ́ kókó kọ̀ọ̀kan.
A dẹ̀ tún lè rò wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé bí ọ̀rọ̀ òṣèlú ṣe pé ọ̀rọ̀ òṣèlú Amẹ́ríkà ti súnmọ́, wọ́n ṣe ètò ìdìbò ní ọdún yìí, léyìí tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà, àwọn tá à ń pè ní àwọn ìkànnì àwọn oríṣiríṣi social media, gbogbo wọn náà ló mọ, wọ́n fẹ́ àwọn kan máa níbì kan tí wọ́n máa tò sí, àwọn kan náà níbì kan tí wọ́n fì sí.
Gbogbo wọn ló mọ nǹkan tó ń lọ. Fì sí.
Ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn ọ̀nà tí ìkànnì abẹ́yẹfò ti Twitter láti lè fi jẹ́ kí ààrẹ Donald Trump mọ̀ pé àwọn ò tẹ̀lé ọ o.
Ẹ sì mọ̀ pé kó yẹ pé coronavirus ilé náà lórí pé wọ́n ti ń bá rẹ̀ fà á àti tiẹ̀ ti rí àwọn fọ́nrán mi tó ti ń gba ní pàǹdí mi tó ti ń nà ní igi tó yẹ pé wọ́n ti fẹ́ yọ kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ ọpẹ́lọpẹ́ coronavirus. Bí ààrẹ Donald Trump ti fi pàtó pé òun ti jáde rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ààrẹ Donald Trump ó parí eléyìí tó ti bẹ̀rẹ̀, yóò parí ẹ̀. Tó bá ṣe ṣe tọ́lọ́run, tó bá wu Ọlọ́run, ààrẹ Donald Trump ó tún padà wọlé. Tó bá sì wọ Ọlọ́run, tó bá ní kò tún ní padà wọlé, kò tún ní wọlé náà ní.
wọ́n ní kókó máa lọ. Ó yà ti ṣe tiẹ̀.
Àmọ́ eléyìí tó ń sọ tó fi léyìí tí ààrẹ Donald Trump fi wá sọ wípé ó ṣeé ṣe káwọn ṣe kíni, káwọn ti pátápátá lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Fagilé gbogbo wọn lápapọ̀ pátápátá.
Ààrẹ lágbára ẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí sọ ẹ́ ní porongodo ẹ̀ rántí fi sí.
Pátápátá porongodo ni yóò ní kán tí wọ́n gbogbo wọn kò bá wọlé. Ààrẹ lágbára ẹ̀, ṣùgbọ́n òfin wà nílùú yẹn. Ààrẹ náà mọ̀ pé òun náà kọ́, ààrẹ náà kọ̀ sọ ni láti lè jẹ́ kán mọ̀ irú agbára ilé tóun ní gẹ́gẹ́ bí ààrẹ léyìí tó jẹ́.
Tóun ní. Ohun tó sì jẹ́ òkúnkúndùn ńbẹ̀ náà gẹ́gẹ́ bí nǹkan tí ààrẹ Donald Trump ṣe ni wípé kí wọ́n lè jẹ́ kí àwọn èèyàn fi èròǹgbà wọn ràn ẹ̀hónú wọn hàn, nítorí tó bá lè ṣe wọ́n lè fún ààrẹ, á jẹ́ wípé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún ará ìlú tó ń sọ nǹkan tó ń dùn lọ́kàn gidigidi. Wọ́n ṣe é ṣe kí wọ́n yọ fọ́nrán ọ̀rọ̀ tó sọ, kó yọ kúrò lọ́wọ́ kan, ó ṣe é ṣe.
Tó bá yẹ pé wọ́n mọ̀ yan fọ́nrán kiri ni, àìmọye fọ́nrán tó yẹ kán ti yọ lórílẹ̀ Nàìjíríà yìí tí wọ́n sì tí ì yọ. Àìmọye ọ̀rọ̀ ló yẹ kí ìkànnì abẹ́yẹfò Twitter tó yẹ kó wọ́n ti gbé. Àìmọye àwọn èèyàn ló yẹ kí wọ́n ti sọ wípé irú ọ̀rọ̀ tó jù ta ẹ̀ kì í sọ̀rọ̀ rẹ̀, á yọ kúrò ńbẹ̀.
Ọlọ́run kò ṣàánú gbogbo wa.
Ọlọ́run gbà wá.
Tó a ní mọ̀ jù báyìí náà lọ lórí ètò àjọrò lọ́jọ́ tí ò ní. A fẹ́ kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ká lè mọ nǹkan tí ẹ rò nílé lóko ní ìrìnàjò ní gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbálá ayé. Èmi náà yí padà, èmi náà ní ọmọ yín àbúrò yìí Tèmítáyọ̀ Man Abọ́ládé. Àmọ́ ṣá o, ẹ jẹ́ a rò dáadáa nítorí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ṣé báwo kúkú gbọ́n, ẹ̀yin náà kúkú ní ọ̀jọ̀gbọ́n lẹ́yìn tá à ń retí láti jọ máa kọ́wọ́rìn lórí àjọrò ètò lórí Kilarigbo Live TV. Ẹ wá kúkú má gbàgbé láti máa fàwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ náà gẹ́gẹ́ bí Tèmítáyọ̀ ti ṣe sọ lẹ́ẹ̀kan wípé lórí àjọrò àjọ máa rò tó máa kúnná náà ni. Èmi náà lọmọ yẹn lólùfẹ́ yín AY Bello, the Starboy presenter. Ṣe bẹ́yìn náà lẹ́kúkú ń jẹ́ kí n máa bẹ ẹ̀yin tèmi náà ni lẹ́yìn Ọlọ́run, ṣe bẹ́yìn náà ni àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá sẹ́yìn kò sáwà, àbí báwo wà lára?
Ó sì sáwà náà, ẹ̀yin náà ó ṣeé ṣe kẹ́ má rí gbogbo ẹ̀ náà gbọ́ tán.
Mélòó wà lára tiwa? Ẹ̀yẹn àti bẹ́yìn ṣe ń fẹ́ wa, àwa náà kúkú ń fẹ́ yín. Ẹ ṣé púpọ̀.